الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àgbàlagbà, ọba láíláí, ọba tí ò sẹ́lòmíì bí ìbá ìṣòwò náà, ọba alágbára, ọba tí agbára rẹ̀ ká gbogbo nǹkan, agbára rẹ̀ ká ilé ayé àti gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílé ayé àti gbogbo ohun tí ń bẹ nínú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà kan náà, ọba agbára rẹ̀ ká àlìkìyọ́mọ̀ àti ohun tí ó ṣẹlẹ̀ níjọ́ gbèdé àlìkìyọ́mọ̀. Adúpẹ́ fún ọba tí ó ní orúkọ dáadáa wọ̀nyí, ọba aṣọ, ọba tá à ń ṣẹrú sìn, tá à lẹ́lòmíì mọ́ tí á ṣẹrú sìn. A kí Ọlọ́run náà, amóore fún agbàfọ́lọ́run, a ní sí ẹlòmíì bí ìbá ìṣòwò náà. Àwa ṣe àsàlátù tó pọ̀ fani Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹǹjẹta rẹ̀ kó máa bẹ fani Muhammad lu Madina. Adápadà oore tí ń bẹ nú àsàlátù tẹ́nìkọ̀ọ̀kan wá ń ṣe fọ́lọ́run lọ́sàn-án àtòru àti ní gbogbo ìgbà, láì má dákẹ́ àdúrà fani Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́run dákun má ṣe ìforí ẹ̀san wá. Lọ́run jẹ́ káwa náà pàdé Ọlọ́run lálìkí ó mà pẹ̀lú àánú. Bá a ṣe ń tọrọ àánú àti ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad yìí, káwa náà máa bẹnu àwọn ẹni ìkẹ́, àwọn ẹni ìgẹ̀ lọ́la àlìkí ọmọ. Látara sàlátù, látara àdúrà tẹ́nìkọ̀ọ̀kan wá ń ṣe tí fi ń jí rẹ́bẹ̀ sí iwájú Ọlọ́run. Lọ́run dákun má kó ohun ẹnìkọ̀ọ̀kan wa. Lọ́run má kó ohun wa. Ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa lólóríire láyé, kó tún ṣe wá lólóríire lálìkíyà ọmọ. Lọ́run má jẹ́ á pàdánù ilé ayé, má jẹ́ á pàdánù ọ̀la àlìkíyà ọmọ náà. Lọ́run ó ṣe fún wa ní wọ́tánwùs ọlá jẹ́ kí wọ́n ṣe ti Ọlọ́run. Akíra wa ní gbogbo jákèjádé ilẹ̀ Yorùbá tí ẹ̀ńkẹ́ ti gbọ́ wa ní Sunna TV. Gbogbo ẹ̀yin tí ẹ ní àdé àti máa kẹ́tí láti máa gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run náà yóò máa dúró ti ẹ̀yin náà. Ọlá àpẹ́ yìí náà ń dúró ti Ọlọ́run, ẹ sì dúró nígbà gbogbo ìgbà láti máa gbọ́rọ̀ Ọlọ́run nínú ilé yín. Ọlọ́run dákun má ṣe ilé yín ní ilé ahoro. Ọlọ́run dákun, ìbànújẹ́ tí ẹ retí lọ́sàn-án àtòru kò ní wọlé dọ̀ yín, kò ní wọlé tọ̀ yín. Ìdùnnú àtayọ̀ òun lọ́lọ́run ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá bíbí tí a bí àní Muhammad sallallahu alayhi wa sallam. Jama, ní ọjọ́ tèní, A tó sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run torí Sunna TV ọ̀rọ̀ Ọlọ́run ni qala Allahu qala Rasulu. Ọlọ́run sọ báyìí, Ànábì náà wí báyìí, ìhùn ní ṣẹlẹ̀ nínú Sunna TV. Òun náà láti mú wá ní ọjọ́ tèmi náà, ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Ọlọ́run dákun, gbogbo ìta bá wí, Ọlọ́run dákun, má ṣe ṣe ní àgbọ́wé àgbọ́gbà wá ṣe ń ta àlùbáríkà fẹ́ni kọ̀ọ̀kan wa. Wàwá tá a wí náà, Ọlọ́run má jẹ́ àṣì wí o. Bí tá a wá ṣì wí, Ọlọ́run dákun má ṣe ṣàmójúkúrò. Ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa, etí yín ò ní dá lu o, ẹ̀ ní ṣe àṣegbọ́. Èyí tẹ́ ẹ bá wá gbọ́, Ọlọ́run jó ṣe yín lóore láyé, kó sì ṣe yín lóore lálìkí ọmọ. Kí gbogbo wa ká wá wọlé ọlà pẹ̀lú àní Muhammad sallallahu alayhi wa sallam. Jákèjádé ilẹ̀ Yorùbá ní Sunna TV, wọ́n máa ń pè kínní kan ní èdè Islam ní khutubatul haja. Èdè Islam ní máa ń wí bẹ́ẹ̀. Ìyẹn ní ìṣíwájú ọ̀rọ̀, òun là ń pè ní ìṣíwájú ọ̀rọ̀ kọ́rọ̀ ó tó wá jáde. Torí bí yẹn bá fẹ́ sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n sì mọ̀rọ̀ sọ, lọ́n dákun bá ń ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn níbi tí wọ́n wà, lọ́n má jẹ́ wọ́n ṣàṣìṣe. Ìyẹn pàtàkì àwọn aláàfáà. Ọlọ́run dákun má jẹ́ àṣìṣe, lọ́n má ṣe kọ́ wa máa ń ṣe. Lọ́dọ̀ àwọn tí máa ń sọ̀rọ̀, wọ́n ní ètò ọ̀rọ̀ ni láti fi jẹ́ kí kó lè jẹ́ àgbọ́yé, láti fi jẹ́ kọ́rọ̀ ó dùn, láti fi jẹ́ wípé àwọn tá à ń bá wí, tá à ń sọ̀rọ̀ fún, ó lè jẹ́ ohun tí ó wọ etí wọn, tí ó sì ní àwíyé. Ọlọ́run má ṣàì kọ́ wa máa ṣe, má ṣàì fún gbogbo aláwíyé. Yóò tí man yasha. Ọlọ́run dákun má ṣàì fún àwa náà. Ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tí ń sọ, wọ́n máa ń pín ni, wọ́n pín sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ni ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá à ń pè ní muqaddimatul kalam. Òun ló kọ́kọ́ sọ náà kó tó sọ ohun tó fẹ́ sọ. Ká tó wá kó mẹ́, ká tó wá bọ́ sínú àárín ọ̀rọ̀ tá à ń pè ní sulbul kalam aw sulbul mawdu', àárín ọ̀rọ̀, ohun tó fẹ́ sọ gan-an. Kó tó wá di wípé à ń lọ sí khatima, ìkẹyìn ọ̀rọ̀, èyí tó sọ tó fi parí ọ̀rọ̀. Lọ́dọ̀ àwọn tó mọ ọ̀rọ̀ sọ, lọ́dọ̀ àwọn bàbá wa, àwọn àfáà lọ́dọ̀ Yorùbá tí wọ́n mọ ọ̀rọ̀ sọ, bọ́n ṣe máa ń sọ nù, wọ́n máa ń tò náà wọ́n fi ń sọ. Èyí ni lọ́dọ̀ àwọn Yorùbá tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa ń gbé kalẹ̀ nígbé kalẹ̀ wípé kí wọ́n lè rí gbọ́, wọ́n sì lè rí mú, wọ́n lè ráǹfààní ń bẹ̀. Kọ́rọ̀ tó ń sì sọ kó lè yé àwọn tí wọ́n ń bá wí. Ìtúrú ẹ̀ ni wọ́n ṣe máa ń pín bẹ́ẹ̀. Àní Muhammad sallallahu alayhi wa sallam, òun gan náà bẹ́ẹ̀ náà lòun náà máa ń ṣe ọ̀rọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀, ó ní àwọn ọ̀rọ̀ kan tí máa ń sọ síwájú. Kì í dédé sọ̀rọ̀ láì jẹ́ pé ó ti sọ àwọn kan síwájú. Ànábì bá fẹ́ ṣe kútúbà, yóò kọ́kọ́ sọ àwọn nǹkan kan náà, yóò fi jẹ́ ìṣáájú ọ̀rọ̀ tá à ń pè ní kútúbàtú alhaja, táwọn àfa sọ lórúkọ bẹ́ẹ̀. Ànábì yóò kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ yẹn ná, òun ni yóò kọ́kọ́ síwájú, yóò fi túnlẹ̀ ṣe, yóò fi darí àwọn ọpọlọ gbogbo àwọn tí ń gbọ́ ànábì kí wọ́n lè rí gbọ́ dáadáa, láti fọkàn wọn balẹ̀, láti darí ọpọlọ wọn sọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Yóò kọ́kọ́ fi àwọn ìṣáájú ọ̀rọ̀ kan síwájú kọ́rọ̀ náà ò lè yé, là ń pè ní muqaddimatul kalam, ìṣáájú ọ̀rọ̀. Ànábì náà ní àdíyà bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, tó jẹ́ wípé ìhun ni ó kọ́kọ́ sọ ná kó tó di pé ń sọ gbogbo nǹkan. Tó bá fẹ́ ṣe wáàsí, tó bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, òun ni ó kọ́kọ́ sọ síwájú. Tó bá fẹ́ ṣe kútúbà, ó lè jẹ́ kútúbà ìjọ ọdún ni, Ó lè jẹ́ kútúbà ìparí àwẹ̀ àbí ọdún iléyá àbí kútúbà ọjọ́ jímọ̀. Kánibí tó sọ̀rọ̀, yóò kọ́kọ́ sọ àwọn nǹkan kan náà, yóò sì síwájú ọ̀rọ̀ náà kó tó di pé ń sọ ohun tí ó fẹ́ sọ, sallallahu alayhi wa sallam. Làwọn afáà ń pè ní kutubatul haja. Àní Muhammad sallallahu alayhi wa sallam ó gba àwọn sàábí ẹ̀ níyànjú pé tó bá fẹ́ sọ̀rọ̀ o, kọ́ kọ́kọ́ máa ṣe ọ̀rọ̀, kọ́ máa fi àwọn kọ́ kọ́kọ́ máa ti àwọn ọ̀rọ̀ kan síwájú náà kó tó di pé wọ́n ń sọ ohun tí wọ́n ń sọ. Ìyẹn ló fi wáyé nù hadithu Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu. Ó ní allamana Rasulullah sallallahu alayhi wa sallam at-tashahhud fi as-salat wat-tashahhud fi al-haja. Àní Muhammad sallallahu alayhi wa sallam kó tó jáde láyé, ó kọ́ wa ní àwọn ẹ̀kọ́ kan. At-tashahudu fi s-salat, ká máa tẹ àtáyíyá, ká máa tàṣà, ká máa ṣe àtáyíyá nínú òrun, ká máa ka àwọn àdúrà kan nínú òrun. Òun ni èyí tá a máa ń kà tá a bá kírun, tá a bá ṣàtáyíyá bó ṣe a bá ṣe ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. A kà bẹ́ẹ̀. Abdullahi bin Mas'ud fi ń yára wípé Ànábì kọ́ wa ní àdúrà yẹn, ó ní ká máa ṣe nínú òun. Wat-tashahhud fil haja, Ànábì tún kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé bá a bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o, tá a bá fẹ́ sọ kankan inú ọ̀rọ̀, ká tó àwọn ọ̀rọ̀ kan síwájú náà kí kó máa jẹ́ ìṣáájú ọ̀rọ̀ kó tó di pé à ń sọ ohun tá a bá fẹ́ sọ, sallallahu alayhi wa sallam. Abdullahi ibn Mas'ud tún sọ wípé wat-tashahudu fil haja inna Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastahdihi wa nusalli wa nusallim ala Muhammadi, àti bẹ́ẹ̀ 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 lọ. Nígbà tí Abdullahi ibn Mas'ud fẹ́ sọ wípé ó ní Ànábì wa kọ́ wa ò pé tá a bá sì fẹ́ ṣe àdúrà àbí ọ̀rọ̀ tá a tì síwájú kó tó di pé à ń ṣe wáàsí, àbá ń sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ Ọlọ́run, kó tó di pé à ń ṣe ohun tá a máa sọ nìyí o: inna Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastahdihi wa nusalli wa nusallim ala Muhammad. Inú àwọn ìgbàwọ́ míì, la man yahdihi Allahu fala mudilla la wa man yudlil fala hadiya la. Ohun tá ní Muhammad sallallahu alayhi wa sallam ó kó àwọn sàábì ẹ̀ nìyẹn pé kí wọ́n máa sọ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Eléyìí ń já sí wípé kíyàn tó sọ̀rọ̀, ó yẹ kó ní àwọn ìtìsíwájú kan láti fi pe àwọn tí a fẹ́ sọ̀rọ̀ fún, àwọn tá a fẹ́ darí ọ̀rọ̀ kọ, kí wọ́n lè gbọ́ ohun tá a fẹ́ sọ, kí wọ́n lè fòye sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Nítorí tí ò bá tó pé kó gbé àwọn ìṣáájú ìṣíwájú náà kó tó di pé ń sọ ohun tó fẹ́ sọ, àwọn tá a fẹ́ sọ̀rọ̀ fún nínú pé kí ni kán mọ́ gbọ́rọ̀ náà yé dáadáa, àbí àwọn nǹkan míì kó bọ́ fún wọn nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Pàtíyàn bá fẹ́ sọ ohun tó fẹ́ sọ fáwọn èèyàn tó jẹ́ pé eré ẹ̀ náà ló dì mọ́lẹ̀ kan náà, ṣe máa ń pé àwọn tí wọn ò tètè fẹ́ yìí sí, àwọn tí ò tètè fi làákàyè sínú tí yàn fẹ́ sọ, àwọn nǹkan kan ó ti lọ nú ọ̀rọ̀ tó jẹ́ pé wọn ò ní lè rí gbọ́. Àwọn apá kan ni wọ́n gbọ́ nú ẹ̀, wọn ò ní lè gbọ́ apá kan, nítorí pé èèyàn bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó sì já sínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Èyí ló fa sábàbí tani Muhammad sallallahu alayhi wa sallam ń fi sọ fáwọn sàbí ẹ̀ wípé bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ o, ẹ máa ti àwọn nǹkan kan síwájú náà. Ohun tó sì di ohun tẹ́ ẹ máa tì síwájú òun láti kà wá lọ ní inna Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastahdi wa natubu ilayhi wa na'udhu billahi min shururi anfusina wa sayyiati a'malina man yahdihi Allahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu, àti bẹ́ẹ̀ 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 lọ.
Ní ohun tó wáyé nú àwọn àdísì lóríṣiríṣi tí ń fi ń sọ ohun tá a kọ́kọ́ máa sọ ná kó tó di ipá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣẹ̀ṣẹ̀ wá rí Yorùbá ní lọ́dọ̀ àwọn àgbàlagbà, lọ́dọ̀ àwọn Yorùbá tí wọ́n gbọ́lù, tí wọ́n gbére dáadáa, àwa náà náwó tá a fi máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ tiwa náà. Lọ́dọ̀ Yorùbá, àwọn náà ní ọwọ́ tá a fi máa ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kọ́rọ̀ náà ò lè jẹ́ ohun tó létò, kó sì lè jẹ́ ohun tí a gbà wọlé, kó sì lè jẹ́ ohun tí àwọn tá à ń báwí gan kó lè rí nǹkan kan gbọ́, káwọn náà sì lè fi làákàyè kó fòye sí ohun tá a fẹ́ sọ, kí nǹkan kan sì máa lọ sí wọn nú ohun tá a fẹ́ sọ nú ọ̀rọ̀ náà. Làwọn Yorùbá tó bá fẹ́ sọ̀rọ̀, àwọn gan náà wọ́n ní nǹkan kan tó máa ń sì síwájú tó yàtọ̀ sí ti Islam, tó yàtọ̀ sí ti Islam. Lọ́dọ̀ àwọn àgbàlagbà tó bá jókòó, ẹ rí i pé wọ́n kọ́kọ́ fa àwọn àdúrà kan síwájú náà. Tó adúpẹ́ o, akí ẹ̀yin ìjókòó, akí ẹ̀yin àgbàlagbà ń jókòó. Tó bá jọ́rọ̀ ẹbí ni, wọ́n ní ẹ kú ọ̀rọ̀ ẹbí, ẹ kú àtúnṣe, ẹ kú kó lè dáa kó má bàjẹ́, ẹ kú àgbà, akẹ́yìn àgbà ó ń jókòó, akẹ́yìn ọ̀jọ̀gbọ́n, akẹ́yìn olóríire, akẹ́yìn ọlọ́lá tẹ̀ ń bẹ ń jókòó, ẹ̀yin ọmọdé náà akíyín. Gbogbo àwọn ilé wọ̀nyí yóò máa jẹ́ kí làákàyè ọ̀tọ̀pọ̀lọ tá a fẹ́ bá sọ̀rọ̀ yóò tètè wà ńlẹ̀. Àwọn tó tún jẹ́ ọlọ́lá tí ń bẹ ń jókòó, táwọn náà mọ̀ wípé ọ̀rọ̀ tá a wá jókòó sí yìí, àwa náà mà ní kìmí ń bẹ, àwa náà mà jẹ́ nǹkan, yóò tètè jẹ́ kí làákàyè wọn wà ń bẹ, wọ́n sì ní àgbọ́yé ohun tí wọ́n fẹ́ sọ, yóò tún wá jẹ́ iyì fún wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbàlagbà tí ń bẹ ń jókòó, tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀, tí wọ́n fẹ́ tún ọ̀rọ̀ ṣe, yóò tún darí ọpọlọ wọn síbẹ̀, yóò tún fọkàn wọn balẹ̀, yóò tún jẹ́ kí wọ́n mọ̀ wípé àgbàlagbà ni wọ́n o, àgbàlagbà ní níjókòó tá a wà yìí o, kò gbọ́dọ̀ bàjẹ́. A gbọ́dọ̀ sọ ọ́ ká má rí sọ, a gbọ́dọ̀ sọ ọ́ kó bàjẹ́. Bá a ṣe wá sọ ọ́ tí ó fi ní àtúnṣe, tí ó fi ní ìbútòrè tó dáa, lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà ní bẹ. Àwọn àgbàlagbà ó ti máa lérò sílẹ̀ kan náà pé àwa ni wọ́n ń bá wí o, àwa ni wọ́n ń pè láàgbà ìjókòó o, àwọn ni wọ́n ń bá wí o. Àwọn gan náà ó ti máa ní làákàyè pé ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ wa. Lọ́dọ̀ àwọn Yorùbá nu, lọ́dọ̀ àwọn àgbàlagbà nu. Èyí ló fa sábàbí lọ́dọ̀ àwọn aláàfáà wa náà, láwọn ṣéwù wa tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run yé dáadáa, tí wọ́n sì mọ̀rọ̀ sọ. Lọ́run dákun má ṣàìṣàwa náà bẹ́ẹ̀, ṣàìkọ́ àwa náà mọ̀ ṣe, lọ́ṣà jẹ́ káwa náà dàbí àwọn náà, bí àwọn àfáà ńláńlá nílùú Yorùbá tí wọ́n mọ̀rọ̀ sọ, tó máa gbé ká ọ̀rọ̀. Tó bá kọ́kọ́ dé òde, wọ́n kọ́kọ́ ká àwọn ìjókòó náà. Àwọn àfáà ìjókòó, wọ́n kí wọn, wọ́n bu iyì fún wọn, wọ́n ká àwọn ìmáàmù tó wà ń jókòó, wọ́n fún wọn níyì, wọ́n gbé wọn ga. Wọ́n tó wá kí àwọn tó ní ìjókòó, wọ́n fi ń túnlẹ̀ ṣe nu, wọ́n fi ń túnlẹ̀ ṣe nu, wọ́n fi ń yá ìjókòó, wọ́n fi ń pe àwọn tó wà ń jókòó pé tó àti dé, a fẹ́ sọ̀rọ̀ wẹ́kẹ́ tí ẹ gbọ́rọ̀, ẹ má jẹ́ kó fòyín dá, ẹ fòye sí. Lọ́dọ̀ yòó, lọ́dọ̀ àwọn aláàfáà wa nìyẹn. Lọ́n jẹ́ àárín wọn pẹ́, lọ́n jẹ́ káwa náà lè máa ṣe. Àwọn náà ti wà lẹ́yìn wọn ni Ọlọ́run máṣe káwa náà máa ṣe. Aláàjẹ́ kan ṣo ti Ọlọ́run. Báwọn Yorùbá ṣe ń ṣe é nu, bí ní Islam náà bá a ṣe ń ṣe é náà tó nìyẹn. Bá ní Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe kọ́ wa náà nìyẹn, wípé kí ni ká máa ti àwọn ọ̀rọ̀ kan ṣáájú ká tó di ipá ń sọ̀rọ̀. Àwa ọmọ kéwú ká pera wa ṣàkíyèsí nípa ohun tá à ń sọ yìí. Àwa ọmọ kéwú ká pera wa ṣàkíyèsí bí a bá fẹ́ sọ̀rọ̀, ó yẹ ká kọ́kọ́ ṣe mùkọ́dímà kan náà. Ọlọ́run máṣá kọ́ wa máa ṣe èyí tó jẹ́ wípé ìjókòó fi ní yóò fi ní ìyà balẹ̀, yóò fi ní àgbọ́yé. Ìṣòro ní kíyàn fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run kó tó wá bọ́ sí rí àyà tó fẹ́ ka ní kó sì kálẹ̀ kan náà láì má ṣe pẹ̀lẹ́ fáwọn tó wà ń jókòó. Ṣe máa ń pé ìjókòó náà kò ní dùn dáadáa, kò sì ní ṣe é gbọ́. Nígbà tí ọmọ àfa ọmọ kí ó fẹ́ ṣà ó fẹ́ wọ́n ní kọ́ ọmọ kí ó ṣà kó ṣe wáàsí lọ́dọ̀ àwọn aláàfáà, torí táwọn àfáà wa bá fẹ́ kọ́ wa ní kéwú, wọ́n ní ẹ̀dìdí ẹ sọ̀rọ̀ táwa náà fi lè kọ́gbọ́n. Táwọn ọmọ kéwú bá fẹ́ ṣerú bẹ́ẹ̀, á kọ́kọ́ fáwọn àgbà lọ́wọ́ náà, á buyì fún wọn, á kí wọn, á mọ̀ wọ́n ní àwọn ní bàbá, àwọn ni wọ́n sì kọ́ wa.
Nígbà náà tó o bá wá ń bọ̀rọ̀ bọ̀, tó o bá ṣe àṣìṣe, wọ́n tètè gbé ẹ dìde, wọ́n sì máa fàdúrà fi kí ẹ lẹ́yìn lẹ́ẹ̀kan náà pé Ọlọ́run má jẹ́ kó o ṣìṣe, àdúrà rẹ ti gbanu. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Àwọn ará bẹ́ẹ̀ làwọn ní Islam, èyí náà ní Islam ń ṣe, èyí náà lànàbí ti kọ́ wa kó tó di pé Yorùbá gan náà ìrìn gbọ́, kó tó di pé Yorùbá náà ìrìn mọ̀ wípé bó ṣe yẹ ká ṣe é ní àní Muhammad sallallahu alayhi wa sallam ó ti lànà rẹ̀ kalẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. Lọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Eléyìí wá ṣe nǹkan pàtàkì pé tá a bá fẹ́ sọ̀rọ̀, ká pín ọ̀rọ̀ wa sọ́nà mẹ́ta. À ń pè ọ̀kan ní muqaddima táwọn ní Islam tá à ń pè ní khutubatul haja, ọ̀rọ̀ ìtìsíwájú tí ó máa wá, tí ó wá mú ọ̀rọ̀ kàǹdí wá, tá à ń pè ní solubul mawdu. Tá a bá wá sọ yìí ní bó ṣe tán, gbà yẹn láti wá mú ọ̀rọ̀ tá a fẹ́ sọ gidi wá. Ìgbà yẹn gbogbo àwọn tá a fẹ́ sọ̀rọ̀ fún wọ́n ti kẹ́tí gbọ́ wa, ọkàn wọn ti bẹ lérí wa, àwọn náà ti fọkàn sérí wa, wọ́n fẹ́ gbọ́ ohun tá a fẹ́ sọ. Kọ́dà tá a bá wá ṣìṣe gbà míì nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ, wọ́n yọjú kúrò, nítorí pé kí ni àti buyì fáwọn tó wà ń jòkó, àti ṣàṣàlátù fani Muhammad, àti yí Ọlọ́run, gbogbo èyí tó bá wà ń bẹ̀, Ọlọ́run máa ṣàmójúkúrò fún wa. Ọlọ́run máa ṣàìkọ́ wa máa ṣe, Ọlọ́run máa ṣàìràn wá lọ́wọ́, aláwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Ìtìsíwájú ọ̀rọ̀ tá ń pè ní muqaddima yìí, tá ń pè ní ìtìsíwájú ká tó di ipá ń sọ̀rọ̀, ká tó di ipá ń sọ ohun tá a fẹ́ sọ yìí, ànábì sábà rẹ̀ pọ̀ sallallahu alaihi wasallam. Kọ́dà àwọn aláàfáà ní súnà ànábì ní sallallahu alaihi wasallam tá a gbọ́dọ̀ fi ilẹ̀ kíyàn tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, káàfáà tó ṣe útúbà, kó tó sọ kankan, kó sọ wípé Alhamdulillah, inna Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastahdihi wa natubu ilayhi wa na'udhu billahi min shururi anfusina wa sayyiati a'malina man yahdihi Allah fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa ashhadu anna sayyidana wa nabiyyana Muhammadan abduhu wa rasuluhu. Àwọn ohun tá a kà yìí ó jẹ́ pàtàkì nínú súnà ànábì tá ànábì ò fílẹ̀ tó bá fẹ́ ṣe wá sí rí. Ìhùn ló fa sábàbí táwọn àfáà fi ń sọ wípé súnà ànábì ni, táwa náà ò sì gbọdọ̀ fílẹ̀ inú wáàsí wa, inú kútúbà ọjọ́ jímọ̀, inú kútúbà ọjọ́ ọdún, inú kútúbà èyí tá a bá fẹ́ ṣe ní àwọn àyè kan tó jẹ́ ọ̀rọ̀ pàtàkì, ká máa ṣe ní ìtìsíwájú. Àwọn àfáà ní súnà ni, wọ́n ló dáa pọ̀ tó kó ànábì òfin ilẹ̀ wò. Kọ́dà nù nìkáhù, tí wọ́n bá fẹ́ ṣe nìkáhù ìgbéyàwó, ànábì máa ń ṣe útúbà yìí. Yìí ló fa sábàbí táwọn àfáà fi sọ wípé ó ṣe dandan nínú kútúbà nìkáhù. Àwọn àfáà mi sì ní kì í ṣe dandan nínú kútúbà nìkáhù. Lọ́run dákun má ṣe kẹ́ àwọn àfáà náà, lọ́run má ṣe ṣe dáadáa fún wọn. Àmọ́ èyí tó ṣe pàtàkì jù òun ni pé tá a bá fẹ́ béèrè ọ̀rọ̀ Ọlọ́run, a kọ́kọ́ ṣe àwọn eléyìí wọ̀nyí. Àwọn àfáà mi sì sọ wípé wọ́n ní kì í ṣe dandan nínú gbogbo àyè, kì í ṣe nínú gbogbo àyè la máa ṣe kútúbà yìí. Nínú àyè tá a ṣe é nìkan òun ni àwọn ọjọ́ Jímọ̀, àbí kútúbà ọjọ́ ìdì, àbí kútúbà ọjọ́ tá a fẹ́ ṣe, ìjọ́ tá a fẹ́ kírun ìdì ní ìdì àwẹ̀ ni, àbí ìdì iléyá ni. Àwọn àsìkò tá a lè ṣe kútúbà, tá a lè máa sọ àwọn mùkọ́dìmọ̀ yìí náà nìyẹn. Àwọn àfáà gbà wá láyè bẹ́ẹ̀ nú àwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta ni. Àmọ́ àwọn àyè míì tó kù, àwọn àfáà ní kì í ṣe dandan. Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Èyí tó wá dáa jù òun ni wípé tá a bá fẹ́ sọ̀rọ̀, ká kọ́kọ́ máa ṣe àsàlátù fani Muhammad sallallahu alayhi wa sallam, ká sì máa yí Ọlọ́run náà kó tó di pé à ń béèrè ọ̀rọ̀. Èyí tá a sọ yìí náà, Ọlọ́run jó wúlò fún wa. Ọlọ́run dákun má kọ̀ fún wa lọ, má kọ̀ lé wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tá a sọ̀rọ̀ Ọlọ́run fún yìí, Ọlọ́run dákun jọ wọ̀ yín létí. Ọlọ́run jẹ́ kí gbogbo wa inú dáadáa fi ṣe. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o.
Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Akí Ọlọ́run ní òkú tí ó yẹ Ọlọ́run, a sì dúpẹ́ fún Ọlọ́run látara oore tó ṣe ní ìta àmà àti ìta àmà. A sì wá ìṣọ́rí lọ bí èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, kó má di wa kọ́, kó má di wa lọ́wọ́ kọ́ nínú àwọn iṣẹ́ tí agbédání tá à ń ṣe fọ́lọ́run. A ṣe ìkẹ́, a ṣe ìgẹ̀ fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó bá ní Muhammad lu Madina. Àdápadà oore àsálàtù, Ọlọ́run dákun má ṣe fi ṣe ìkẹ́, fi ṣe ìgẹ̀ fáwa náà, kó fi ṣàánú àwa náà, kó jẹ́ káwa náà ó lálùbáríkà, káwa náà ó dẹni ire láyé, káwa náà ó dẹni ire lálìkìyà ọmọ. Lọ́hùn o, gbogbo yìí tí a bá sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run dákun má ṣe ṣe ní àwíwí àwígbà. Àwa tá à ń wí, Ọlọ́run dákun má ṣe kọ́ wa máa ṣe. Ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa lójoojúmọ́, Ọlọ́run má jẹ́ ẹ ṣì wá gbọ́, Ọlọ́run má jẹ́ àwa náà ó sì sọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára tí Ọlọ́run ọba ní, ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. A tún kíra wa ní ẹ̀ẹ̀kan sí ní amóhùnmáwòrán Sunna TV ti Yorùbá. A tún kíra wa. Ọlọ́run dákun, irú ìpàdé báyìí ni kí ká máa ní ìpàdé oore, ìpàdé ayọ̀, ìpàdé lérí ọ̀rọ̀ Ọlọ́run, lérí sunna ní Muhammad sallallahu alayhi wa sallam. Òun ni ká máa nípàdé sí. Bàbá sì wá pàdé iná, Ọlọ́run dákun má ṣe ṣe ń tàlùbáríkà, torí gbogbo ìpàdé kọ́ ló lóore nú, gbogbo ìpàdé kọ́ ló lóore nú, gbogbo àwọn ọ̀rẹ́ kọ́ ni wọ́n sì ní wọ́n ṣe olóríire. Ọlọ́run dákun, ìpàdé tiwa àtẹ̀yìn ní inú Sunna TV ní ojoojúmọ́, Ọlọ́run dákun jẹ́ ó lálùbáríkà, Ọlọ́run jẹ́ ó ní àbùyọ dáadáa, Ọlọ́run jẹ́ kí èmi àtẹ̀yìn náà ká ní ìbúté èrò tó dáa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. A sọ fúnra wa wá lọ wípé bí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, àfi kó pín ọ̀rọ̀ rẹ̀ sọ́nà mẹ́ta, kó ti ọ̀kan síwájú, kó wá fọ̀kan sáàrin, kó fi kan sí parí. Ìtìsíwájú yìí la múlẹ̀ ní là ń sọ, tí ń jẹ́ iṣẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam, tó sì gbà wá níyànjú kí káwa náà máa ṣe bẹ́ẹ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ kan, ká ní àwọn ìtìsíwájú ọ̀rọ̀. A sì sọ fúnra wa wípé Ànábì ní àwọn ìtìsíwájú ọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, kó tó bá jọ jímọ̀ ni, kó tó bá jọ ọdún ni, àbí wáàsí l'Ànábì fẹ́ ṣe ni, ó ní àwọn ìtìsíwájú. A sì ti kà á fúnra wa wá lọ, a sì tó tù ká. Àwọn àyà mẹ́ta kan wà tí àní Muhammad sallallahu alayhi wa sallam ó ní àdìmọ̀ àdíyà àti máa kà nínú kútúbà. Inú ẹ̀ ni ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatih wala tamutunna illa wa antum muslimun. Ya ayyuhal ladhina amanu ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha وبث منهما رجالا كثيرا ونساء Wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Inú ẹ̀ tún ni ya ayyuhal ladhina amanu taqullaha wa qulu qawlan sadida yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum wa man yuti'i Allaha wa rasulahu faqad faza fawzan 'azima. Ànábì tún ní àdí àti máa ka àwọn àyà mẹ́ta náà kó tó di pé ń ṣe wáàsí àbí ń ṣe wútúbà níjọ́ ọdún àbí níjọ́ jímọ̀. Kí ni pàtàkì àwọn àtìsíwájú tani Muhammad sallallahu alaihi wa sallam yìí máa ń kà? Kí ni pàtàkì ẹ̀? Àti pé kí ni ìtumọ̀ ohun tani bí máa ń wí tó bá fẹ́ ṣe kútúbà tí máa ń jẹ́ àtìsíwájú fani Muhammad sallallahu alaihi wa sallam? Kí ló mú wá? Kí làǹfààní ẹ̀ nínú Islam àti nínú ọ̀rọ̀ tí yàn fẹ́ sọ? Àwọn àfáà rí wípé inú àwọn àǹfààní rẹ̀ pọ̀. Inú àwọn àǹfààní tó ní ni wípé bí yẹn bá ti àwọn ọ̀rọ̀ yẹn síwájú, ó fi ń tọrọ oríire àtàlùbáríkà ni lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí yẹn fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó kọ́kọ́ fi àwọn ẹ̀yìn fún Ọlọ́run, àpọ́nlé fọlọ́run, agbára fọlọ́run, ògo fọlọ́run, tó sì ṣàṣàlátù fani Muhammad sallallahu alayhi wa sallam, fi kún un tó bá ohun tó fẹ́ sọ, ṣé máa ń gbé nǹkan náà gbọ́dọ̀ lálùbáríkà, ó sì gbọ́dọ̀ yọ sí dáadáa. Àwọn àǹfààní nìyẹn. Orú gbogbo ohun tá a bá sì bẹ̀rẹ̀, bá a bá ti fi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀, nǹkan náà ò ní lálùbáríkà, kò sì ní lóore nú, kò sì ní ní àǹfààní tó dáa nú. Àwọn àkọ́kọ́ ohun tí àwọn àfáà fi ní ó ṣe pàtàkì nìyẹn, kákọ́ máa ti àwọn ohun tá ní Muhammad máa ń tì síwájú tó bá fẹ́ sọ̀rọ̀. Inú àwọn àǹfààní ẹ̀ òun ni wípé ẹni tá à ń sọ̀rọ̀ fún, ẹni tí à ń dojú ọ̀rọ̀ kọ, ó lè jẹ́ a fẹ́ ṣe wáàsí fún, àbí inú tó bá jọ jímà tá a fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run bẹ̀, àbẹ́ni tá a fẹ́ sọ̀rọ̀ lásán fún, a fẹ́ sọ̀rọ̀ lásán fún, a fẹ́ ṣe wáàsí kan fún. Tá a bá wá fi àwọn kinní tí ń jẹ́ ẹ̀yìn Ọlọ́run àti ìjẹ́rìí Ọlọ́run àtagbára Ọlọ́run tá a bá kà á kó tó di pa ń sọ ohun tá a fẹ́ sọ, yóò máa jẹ́ kó ń tọ̀hún máa múra kalẹ̀ àti gbọ́ ohun tá a fẹ́ sọ. Yóò ti máa múra kalẹ̀ láti gbọ́ ohun tí ẹ fẹ́ wí. Ó tó wá jẹ́ nú àdí àwọn tó mọ̀rọ̀ sọ dáadáa, nú àdí àwọn wọ́n ti máa múnú ohun tó fẹ́ sọ ni, wọ́n tún máa fi sínú ọ̀rọ̀ tó fẹ́ sọ síwájú. Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ láàrin, wọ́n ti mú díẹ̀ nú, wọ́n ti mú díẹ̀, wọ́n ti fi sínú ìtìsíwájú ọ̀rọ̀ tó jẹ́ pé ẹni tí ń gbọ́rọ̀ yóò ti mọ̀ wípé bàbá tí ń sọ̀rọ̀ tí ń ti àwọn ọ̀kan síwájú yìí, nǹkan báyìí ló fẹ́ sọ. Eléyìí já sí wípé ká ti àwọn ẹ̀yìn fọlọ́hun àti ìgbà fọlọ́hun àti ògo fọlọ́hun àtàṣà láti fani Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe pàtàkì inú ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, nítorí pé ẹni tá a bá fẹ́ sọ̀rọ̀ fún yóò tètè fi làákàyè, yóò fòye sí ohun tá a fẹ́ sọ fún, yóò sì fọkàn balẹ̀, ọ̀rọ̀ náà yóò sì yé sí. Ó sì tún wá ní àwọn àǹfààní púpọ̀ púpọ̀ nú láyé àní Muhammad sallallahu alayhi wa sallam. Èèyàn sì torí ẹ̀ wọnú Islam nítorí àtìsíwájú tani Muhammad máa ń tìsíwájú nú ọ̀rọ̀, àtìsíwájú tí ànábì máa ń tìsíwájú kó tó sọ ohun tó bá fẹ́ sọ. Ó fa sábàbí Islam sàábì kàtà ń pè ní Dimad bun Tha'laba al-Azdi. Bàbá tá a wí yìí, ó wá bá ànábì ní sallallahu alayhi wa sallam, tó wáyé nù hadisi kan tí Ibn Abbas gbà wá, anna Dimadan qadima Makkah wa kana min Azd Shanu'a wa kana yarqi min hadhihi ar-rih fasami'a sufaha'u min ahli Makkah yaquluna inna Muhammadan majnun faqala law anni ra'aytu hadha ar-rajul la'alla Allahu yashfihi ala yadayhi. Qala falaqiyahu faqala ya Muhammad inni arqi min hadhihi ar-rih wa inna Allaha yashfi ala yadi Man sha'a fahal lak. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam inna alhamdulillah nahmaduhu wa nasta'inuhu man yahdihi Allahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa anna Muhammadan abduhu wa rasuluhu amma ba'd. Faqala عيد علي كلماتك هؤلاء. فأعادهن عليه رسول الله صلى الله عليه وسلم ثلاث مرات. قال فقال لقد سمعت قول الكهنة وقول السحرة وقول الشعراء فما سمعت مثل كلماتك هؤلاء ولقد بلغنا ناعوس البحر. فقال هات يدك أبايعك على الإسلام. قال فبايعه. حديث في صحيح المسلم. حديث تاكاي Ibn Abbas ló gbà wá. Ń fi yé wa wípé Dimad ọmọ Sọ́àbà ó wọnú Islam nítorí àtìsíwájú tàbí tìsíwájú nú ọ̀rọ̀. Ó wọnú Islam nítorí àtìsíwájú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Anna Dimanan qadima Makkah. Ìjọ kan bàbá tá ń pè ní Dimad ó wá sílùú Makkah, ó sì jẹ́ ọmọ Azri, ó sì jẹ́ nìkan tó jẹ́ pé wa kana yarqi min hadhihi ar-rih. Ọlọ́run sì fún ní kinní kan, ó fún lágbára àti máa wo àwọn àlìjà, kó máa wo èèyàn sàn níbi àwọn afẹ́fẹ́ burúkú, níbi àwọn atẹ́gùn kan tí máa ń lu àwọn èèyàn. Ó lè jẹ́ tàlùjànú, ó lè jẹ́ àṣàṣì. Bàbá yìí máa ń pẹ́ dáadáa, Dimad bin Tha'laba ó máa ń pẹ́ dáadáa. Fasami'a sufaha'u min ahli Makkah yaqulun. Bàbá tá à ń pè ní Dimad ó gbọ́ pé àwọn òpònú Mákà tí wọ́n kórìíra ní Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n máa ń sọ wípé Muhammadu ni Muhammadu tẹ́ ẹ máa ń wí yẹn, Muhammadu tẹ́ ẹ máa ń wí yẹn, majnun, wèrè kan ní, gbogbo ohun tí ń sọ lẹ́nu báyìí wèrè ni, ọ̀rọ̀ ẹ̀ka tá a lè kàkọ́rọ̀ ò sí torí kò ní ọpọlọ, nǹkan ti ń ṣe, afẹ́fẹ́ burúkú ti kọlù. Bẹ́ẹ̀ làwọn ará Mákà máa ń sọ fún wa ní Muhammad sallallahu alayhi wa sallam. Náà ní Kùránì sọ wípé wa yaquluna innaka lamajnun. Àwọn kèfèrí Mákà wọn máa ń sọ wípé wèrè ní ẹ̀wọ̀ Muhammadu, gbogbo ohun tó ń sọ ọ̀rọ̀ wèrè ni. Ohun tí Dìmọ́nù gbọ́ pé àwọn ará Mákà máa ń sọ nù. Faqal Dìmọ́nù wọn sọ wípé law anni ra'aytu hadha ar-rajul, ǹjẹ́ ẹ̀ ní jẹ́ kí n máa ní tẹ́ ń pé Muhammadu yẹn tí nǹkan kọlù tí ò jẹ́ gbádùn lu Mákà, bóyá yìí rí kankan ṣe fún, la'alla Allah yashfi ala yadi, bóyá yìí rí kankan ṣe fún wèrè tó kọlù ni, ọpọlọ ẹ̀ tó dàrú ni, bóyá yìí rí kankan ṣe fún. Torí bí nǹkan ò bá kọlù yàn bẹ́ẹ̀ ṣe ń rorò yàn sí yẹn, kò ní máa ṣe bí ṣe ń ṣe yẹn. Ẹ jẹ́ kí n mọ bàbá náà tẹ́ ń pé Muhammadu sallallahu alayhi wa sallam. Qal falaqiyahu faqal ya Muhammad inni arqi. Bàbá yìí wá ṣe títí títí tí ó pàdé ànábì Muhammad jọ kan sallallahu alayhi wa sallam. Ó bá a pàdé, ló wá ń sọ fún Muhammadu wípé sórí ìwọ Muhammadu, mo ti gbára yí ẹ, wọ́n ti ròyìn rẹ fún wọn ní nǹkan kọlù ẹ, wọ́n lọ́pọlọ rẹ ò ṣiṣẹ́ dáadáa, wọ́n ní nǹkan ṣe ọ́, torí ohun tó ń sọ ò bọ́ sí fáwọn ará Maka, ọpọlọ rẹ ò pé dáadáa. Fa inni arqi min hadhihi ar-rih, mo sì ní kinní kan lọ́wọ́ tó yẹ pé ó bá ti àwọn tí ń ṣe ẹ̀ ní, ó bá a mú pọ̀ tí ń fi wù ẹ́ sàn Muhammadu. Àìsàn tí ń ṣe ẹ̀ ní ń bá ẹ lé lọ. Àwọn ará Mákà ò ní pé ẹ ní owó, wọn ò ní pé ẹ ń wèrè mọ́. Atẹ́gùn tí burúkú tí ń kọlù ẹ tó fi ń sọ tí ò dáa fáwọn ará Mákà ni, ń bá iyọ̀ atẹ́gùn náà kúrò sallallahu alayhi wa sallam. Wa inna Allaha yashfi ala yadi man sha'a. Òun sì gbà wípé Ọlọ́run máa ń ṣe àwọn iṣẹ́ ìyanu kan, Ọlọ́run máa ń ṣe àwọn iṣẹ́ ìyanu kan tó bá fi kún sí mo máa ń rí ṣe.
Àwọn nǹkan tó kọlu àwọn èèyàn, mo máa ń rí ṣe, mo máa ń rí yọ lára wọn. Ọlọ́run má fi nǹkan kọlù wá. Gbogbo ẹ̀hún tẹ́ ẹ wà nílé tó jẹ́ pé nǹkan ti kọlù yín lásìkò tá a wà yìí, Ọlọ́run bá yín yọ kúrò. Èèyàn ló fi ránṣẹ́ sí yín, ẹ pàdé àlùjànnú lọ́nà ni, ọ̀tá alé ni, ọ̀tá òde ni. Ọlọ́run dákun, níbi tí ó kan olúkálùkù, Ọlọ́run má ṣàì bá wa yọ kúrò. Ọ̀nà èyíkéyìí tí wọ́n gbà fi wọlé gba olúkálùkù wa lára, Ọlọ́run dákun má ṣàì bá wa yọ kúrò. Ọlá agbára tọ́lọ́run bá ní, Ọlọ́run dákun má tì wá fáyé. Ọlọ́run dákun má tì wá fáyé. Ẹni Ọlọ́run bá tì sáyé, ẹni Ọlọ́run bá di ayé fún, wàláhì kò lè rí ilé ayé gbé. Ọlọ́run dákun má tì wá fáyé, má jà jí sọ́fẹ́ ayé. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run. Òṣèré mi tó rí kíní kan bẹ lọ́wọ́ mi tó jẹ́ kí wọ́n fi ń wo èèyàn sàn, Ọlọ́run máa ń fi kún sí i. Ó bá ti wu Ọlọ́run, mo máa ń ṣe é sì máa ń bọ́ sí i. Ohun tí wọ́n fi sọ fún wa Muhammad, èmi ò wọ ẹ́ sàn fahalak, ǹjẹ́ ò ní jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe? Ṣé o nídìí mi àbó ò nídìí mi, Muhammadu? Kí n bẹ́ẹ̀ yọ orúkọ burúkú tí wọ́n ń sọ ẹ̀, kí n yọ kó lára ẹ̀, nǹkan burúkú má kọlù ẹ mọ́, wọ́n má pè é ń wèrè má lu Mákà. Ẹ bá ń ṣe àṣàlátì fani Muhammad sallallahu alayhi wa sallam. Faqala Rasulullah, anabi wa sọ báyìí, òjíṣẹ́ Ọlọ́run wa sọ fún bàbá náà wípé sallallahu alayhi wa sallam. Nígbà tá ni Muhammad wà dáhùn fún bàbá náà, ẹ bá ń ṣe àṣàlátì fani Muhammad sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Nígbà tí anabi wa dáhùn fún bàbá tí ó sọ gbogbo ohun tó sọ sani Muhammad lára, pé òun gbọ́ pé àwọn wèrè ń ṣe, àwọn ará Mákà ti pè ń wèrè, wọ́n ti ní atẹ́gùn burúkú kọlù, bẹ́ẹ̀ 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 lọ. Nígbà tánábì ó wà dáhùn fún bàbá náà, ẹ̀gbọ́n tánábì sọ ni, ó ní inna alhamdulillah nahmaduhu wa nasta'inu. Ó fẹ́ fún un lésì ni o, ànábì fẹ́ fún un lésì sallallahu alayhi wa sallam. Ànábì fẹ́ fún un lésì, wá ní inna alhamdulillah nahmaduhu wa nasta'inuhu man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa anna Muhammadan abduhu wa rasuluhu amma ba'd. Ohun tí Ànábì kọ́kọ́ sọ nìyẹn kó tó sọ ohun tí Ànábì fẹ́ sọ fún bàbá náà. Ànábì ní inna alhamdulillah, ọpẹ́ tọlọ́hun nífà, gbogbo orí tọlọ́hun ni, kò sẹ́nìkan tá a dúpẹ́ fún ìrẹsì Ọlọ́hun. Gbogbo ohun tọ́lọ́hun ṣe fẹ́mi àní Muhammad yìí Ọlọ́hun ni. Gbogbo ohun tọ́lọ́hun bá ṣe fún wọn náà tó fi ń sọ̀rọ̀ fún mi Ọlọ́hun ni. Mo mọ̀ dúpẹ́ fọlọ́hun. Nahmaduhu, amóore fọlọ́hun o, àdúpẹ́ fọlọ́hun. Wa nasta'inuhu, a sì ń tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́hun níbi èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ìgbé o, kó má sọ sínú ọ̀rọ̀ wa. Man yahdihi Allah, ẹni Ọlọ́run bá fi mọ̀nà òun ló mọ̀nà fa. Man yahdihi Allah, ẹni Ọlọ́run bá fi mọ̀nà, fala mudilla lahu, kò sẹ́nìkan tó lè sọ ọ́nù mọ́. Ẹni Ọlọ́run bá fi mọ̀nà ló mọ̀nà. Mo jẹ́ àfà, mo jẹ́ ọmọ kéwú, mo jẹ́ ẹni tó mọ̀nà, mo máa ń ṣe, mi ò máa ń ṣe, ó wọ Ọlọ́run ni, ó wọ Ọlọ́run ni. Ọlọ́run dákun má ṣàì fẹ́ wa fẹ́ dáadáa. Ọlọ́run má ṣàì fẹ́ wa fẹ́ dáadáa. Gbogbo àwọn tó máa ń ṣe ni ó wọ Ọlọ́run ni. Ọlọ́run má ṣàì kọ́ àwa náà máa ṣe. Man yahdihi Allah, gbogbo ẹni tọ́lọ́run bá kà sí wípé yóò mọ̀nà, Ọlọ́run yóò mọ̀nà náà ni. Ọlọ́run dákun má sọ wá nù. Wa man yudlil, bẹ́ẹ̀ nìkan bọ́lọ́run bá sì ṣe tán tó bá fẹ́ sọ ẹnìkan nù. Ohun tá Ànábì ń sọ fún bàbá náà nìyẹn. Ohun tó jẹ́ òjíṣẹ́ ńlá Muhammad ń fẹ́ fún bàbá náà nìyẹn, tó fẹ́ fún lésì, kò sì tí ì fún lésì. Ìtìsíwájú ọ̀rọ̀ lànàbì ń sọ náà sallallahu alayhi wa sallam. Wa man yudlil, ẹni Ọlọ́run bá sọnù o, fala hadiya lahu, kò sẹ́nìkan tí ó fi mọ̀nà mọ́. Ọlọ́run dákun má sọ wá nù. Àwọn tí wọ́n sọnù kì í sì fẹ́ ẹnu wọn. Àwọn ọ̀mùtí tẹ́ rí wọn nì kì í sì fẹ́ ẹnu wọn. Àwọn tí ń kówó olówó, tí ń fò gànà, tí wọ́n ń gbé nǹkan oní nǹkan, tí wọ́n ń sọ nǹkan oní nǹkan di tiwọn ni, kì í ṣe fẹ́ ẹnu wọn. Àìmọ̀ Ọlọ́run ni, àìní ìmánì ni. Ọlọ́run ọba òní ò fọ̀nà àwọn. Ọlọ́run dákun má sọ wá nù. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ Ọlọ́run bá yé wa sí, ṣe wá léyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run. Faman yudlil, ẹni Ọlọ́run bá sọnù tí ò mọ̀nà Ọlọ́run, ó wu Ọlọ́run ni, kò sì sẹ́nìkan tí ó fọ̀nà màmá. Ọlọ́run má sọ wá nù. Islam tó fi wá sí, Ọlọ́run dákun má yọ wá kó nú ẹ̀. Ọlọ́run dákun má ṣe wá lẹ́ni tí ò mọ̀ mọ́. Ànábì ni wa ashhadu an la ilaha illallah. Bàbá náà Ànábì ń sọ bẹ́ẹ̀ fún o, kò tí ì sọ ohun tó fẹ́ sọ fún nǹkan tí àwọn ọ̀rọ̀ kan síwájú fún bàbá náà ni. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. Mo sì jẹ́rìí pé kò sí ọba kan tá a lè sìn, tá a forí balẹ̀ fún, tá a kúnlẹ̀ fún, tá a pẹran fún, tá a padìẹ fún, tá a pa màálù fún tí ìbá ṣe Ọlọ́run. Allahu akbar.
Kò sẹ́nìkan tá a forí kalẹ̀ fún, tá a kúnlẹ̀ fún, tá a bẹ̀rù fún, tá a sá fún. Mi ò ní o má sá fágbàlagbà o, àmọ́ tá a níbẹ̀rù bá a ṣe níbẹ̀rù fọlọ́run, òun ni mò ń wí. Ìní o má bẹ̀, mi ò má bẹ̀rẹ̀ fágbàlagbà o. Mi ò ní o má yẹ, ní o yẹpẹrẹ àgbàlagbà, bọ̀wọ̀ fágbàlagbà. Wa ashhadu an la ilaha illallah. Àmọ́ yìí pé kò sẹ́nìkan tó dàbí Ọlọ́run tá a lè sìn, tá a pẹran fún, tá a pa adìẹ fún, tá a pa màálùú fún bí ìbá ẹ̀ṣọ́ Ọlọ́run. Kò sẹ́nìkan tá a pè, kò sẹ́nìkan tá a forí balẹ̀ fún, kò sẹ́nìkan tá a jọ́sìn fún, tá a kírun fún, tá a gbàwẹ̀ fún bí ìbá ẹ̀ṣẹ̀ Allah. Wahdahu la sharika lah, ọba àṣọlọ Ọlọ́run, la sharika lah, kò sí orogún fọlọ́run. A kì í mọ Ọlọ́run tó ká tó mọ nǹkan míì mọ́. Ọlọ́run dákun, ọwọ́ la mọ̀, má jẹ́ àmẹ́lòmíì mọ́ Ọlọ́run. Bá a ṣe ń sọ ìkáwa náà máa tọrọ lẹ́ẹ̀kan náà pé báyìí là ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, má jẹ́ àmẹ́lòmíì mọ́, má jẹ́ àmọ́lé eléégún, má jẹ́ àmọ́lé Ọlábàtálá, má jẹ́ àmọ́lé Ṣàngó, má jẹ́ nǹkan kan ó tì wá débẹ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí nǹkan tì débẹ̀ Ọlọ́run dákun, má ṣe ṣe fún wọn fúfú yẹ Ọlọ́run, má dà wá láàmú Ọlọ́run. Àwọn tó débẹ̀ Ọlọ́run dákun, kì í ṣe fẹ́nu wọn. Ọlọ́run ni ò fẹ́, Ọlọ́run ni ò jẹ́ wọ́n mọ̀nà, Ọlọ́run ni jẹ́ wọ́n bá bẹ̀ kú. Ọlọ́run má ṣe ṣàánú gbogbo wa. Ọlọ́run má jẹ́ tẹsẹ̀ ilé ẹni tí ò yẹ ká tẹsẹ̀ sí. Wahdahu la sharika lah, aṣọ lọ́lọ́run, kò sí lórogún, kò sì sẹ́nìkan tí ń fẹ̀yìn tì, kò sì sẹ́nìkan tí ń fẹ̀yìn ọ̀rọ̀ lọ. Wa anna Muhammadan abduhu wa rasuluhu. Mo sì jẹ́rìí àmì èmi àní Muhammad pé ẹni tá à ń pè Muhammad ń jẹ́ èmi Muhammad yìí, òjíṣẹ́ Ọlọ́run ni mí, ẹrú Ọlọ́run sì ni mí. Bẹ́ẹ̀ ni bàbá náà kọ́kọ́ sọ fún bàbá tá à ń pè ní Duiman bun Tha'laba. Ànábì ní amma ba'd, tó mo fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ ń sìn. Lẹ́yìn wá àgbà náà mo fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ. Ibẹ̀ ló dé o. Ní sàábì ànábì yìí bá da dúró ní Duiman bun Tha'laba al-Azdi, ọba ọ̀dà ànábì dúró ní dúró, ànábì dúró. Faqal Diman bun Tha'laba, ìwọ̀n sọ fún ànábì yìí pé àìdá alayya kalimatika haula'i. Wo ohun tó sọ ni tó sọ fún mi. Gbogbo kàwé tó ṣà, kàwé tó ṣà, kàwé tó ṣà, kó o tó sọ ohun tó fẹ́ sọ ni, kó o tó sọ ohun tó fẹ́ sọ fún mi, tó sọ kàwé náà fún mi kí n tún gbọ́. Fa'adahunna alayhi Rasulullah sallallahu alayhi wa sallam. Anabi bá tó tó kà fún inna alhamdulillah nahmadu, ó tún wá kà fún títí fi délẹ̀, ó tún ní amma ba'd, ó tún ní kánábì tún kà fún, anabi tún kà sallallahu alayhi wa sallam, anabi tún kà wọ́n ní amma ba'd, ó ní sá dúró náà, mẹ́ta náà dúró, ó dá bẹ́ẹ̀, mẹ́ta náà dúró bẹ́ẹ̀. Ìwọ́n sọ fún anabi wípé laqad sami'tu qawla al-kahana, sórí èmi tó wà ń mọ̀ wá ń dúró yìí, babaláwo ni mí, èmi tó tí mo dúró yìí, babaláwo ni mí tó gbọ́ ifá yé dáadáa. Wàláyé mo gbọ́ ifá yé, mo sì máa fá, mo máa tẹ̀, mo sì máa wọn tó ń tẹ fá, mo sì mọ ọ̀rọ̀ wọn. Wa qawlu Sahara, mo sì mọ àwọn ọ̀rọ̀ àwọn olóògùn, àwọn olóògùn, mo mọ ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn yé mi sí dáadáa. Àwọn oníṣìjú yàn mo mọ̀ wọ́n, mo mọ ọ̀rọ̀ tó máa ń sọ tó jẹ́ pé í máa ń wù yàn, tó jẹ́ pé wọ́n má tètè gbọ́rọ̀ wọn, ó yé mi dáadáa, mo mọ ògùn dáadáa. Wa qawlu shu'ara, àwọn tó sì mọ ọ̀rọ̀ sọ tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n mọ ọ̀rọ̀ sọ tí wọ́n ń sọ̀rọ̀, mo mọ ọ̀rọ̀ wọn dáadáa. Àwọn akùnrin tó jẹ́ pé wọ́n mọ ọ̀rọ̀ tí yẹn lè sọ láti fi pe làákà èèyàn, láti fi ba làákà èèyàn jẹ́, mo mọ dáadáa, ó yé mi. Fama sami'tu mislaha misla kalimatika haula'i. Àmọ́ jẹ́ kó dá ẹ lójú Muhammadu, èyí tí mo gbọ́ lọ́dọ̀ ẹ̀ yìí, ń gbọ́rọ̀ ẹ̀ rí. Látijọ́ tí mo ti ń bá fàgbà, láti ìgbà tí mo ti ń bá ifá bọ̀ wá, láti ìgbà tí mo ti ń ṣoògùn, mo ti jẹ́ babaláwo tí mo ń ṣoògùn bọ̀, láti ìgbà tí mo ti ń gbọ́rọ̀ àwọn tí wọ́n mọ̀rọ̀ sọ ní àwọn ọkọ, àwọn akùnrin, àwọn ọlọ́rọ̀ tí wọ́n mọ̀rọ̀ sọ, mo ti ń gbọ́rọ̀ ní tí gbọ́rọ̀ ètò òkàyè ní tí gbọ́ rí Muhammad. Balagna na'us al-bahra, ohun tó sọ yìí, àà wàláhì ó dógóńgó, kọ́dà ó dógóńgó, ẹja tí ń bẹ nú omi ní abúdó omi lọ́wọ́, wọ́n gbọ́ ohun tó sọ, kọ́dà wọ́n gbọ́ yé, wọ́n mọ ohun tó sọ, kọ́dà ó kàn wọ́n lára. Níbi tí odò bẹ̀rẹ̀ títí omi tó odò fi parí, ibi tí omi bẹ̀rẹ̀ títí omi ibi tó omi fi parí sí, kọ́dà wọ́n gbọ́ yé ọ̀rọ̀ ló sọ, gbólóhùn tó sọ yìí, àwọn náà mọ̀ ìgbó sọ̀rọ̀. Kọ́l faqala hati yadaka, Ubayi'ka ala al-Islam. Dimam bun Tha'laba ẹ wọ́n sọ fún anabi yìí pé anabi Muhammadu, mú ọwọ́ ẹ̀ wá, kémi náà mú ọwọ́ mi wá, kájọ fi ọwọ́ lé ọwọ́ láti sọ fún yín wípé látẹnu tèyí lọ, mo gbà pé ìwọ Muhammadu ni ẹ. Mo fi ẹbọ ṣíṣe lẹ̀, mo fi Ọbàtálá lẹ̀, mo fi àti wọlé òòṣà lẹ̀, mo fi àti máa sáré kiri lẹ̀, mi ò ní sáré lọ bìkan mọ́. Mo gbà gbogbo ohun tó sọ ni láti má láì má tí ì sọ̀rọ̀ rẹ, ohun tó ti sọ síwájú ni mo gbà ẹgbẹ́ ìwọ Muhammadu sallallahu alayhi wa sallam. Fakana fi sábàbí Islam Dimad bin Tha'lab. Ètì síwájú ọ̀rọ̀ ànábì ló fa sábàbí tí Dimad bin Tha'lab al-Azdi ó fi wọnú Islam. Ẹ̀rí nǹkan ìyẹn ni pé ìtìsíwájú ọ̀rọ̀ ó ṣe pàtàkì. Inú àwọn àǹfààní ẹ̀ àti pàtàkì tí ká ti ọ̀rọ̀ síwájú, bẹ́ẹ̀ bá wo àwọn ọ̀rọ̀ Yorùbá, àwọn bàbá wa ń lu Yorùbá, tó bá fẹ́ ṣe wáàsí, ajánásì ó kọ́kọ́ jáná sí iná, yóò sọ àwọn ọ̀rọ̀ kan síwájú. Ẹ̀yin náà tẹ wà ń jòkó, tẹ́ ẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ ajánásì, kí bàbá gan náà tó sọ̀rọ̀, ara yóò ti kọ́kọ́ balẹ̀. Gbogbo àwọn ajánásì ti ń sọ̀rọ̀, Ọlọ́run dákun máṣá ìkọ́ yín máa ṣe, Ọlọ́run máṣá ìkọ́ gbogbo wa máa ṣe. Gbogbo àwọn àfa wa náà ti ń ṣe wáàsí fún wa, Ọlọ́run dákun máṣá ìkọ́ gbogbo wa máa ṣe. Tájánásì bá ti bẹ̀rẹ̀ mùkọ́dìmọ̀ ẹ̀, kí bàbá náà tó wá bẹ̀rẹ̀ mùkọ́dìmọ̀ ẹ̀ sì rá àwọn tó wà ń jòkó, wọ́n ti jòkó, wọ́n ni wọ́n fẹ́ gbọ́rọ̀ bàbá, wọ́n fẹ́ gbọ́rọ̀ àfà, wọ́n fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ. Káwọn bàbá náà tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú mùkọ́dìmọ̀ tiwọn náà tí yóò bá farabalẹ̀, tó jẹ́ wípé ẹ sì máa rí wípé ohun tí wọ́n sọ ni ọ̀rọ̀ pàtàkì ni. Ọlọ́run dákun máṣá kọ́ wa máa ṣe. Gbogbo àwa aláàfáà, gbogbo àwa ọmọ kéwú, èyí ṣe pàtàkì nínú ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀, ká máa ní ìtìsíwájú. Ó lè jẹ́ lédè Yorùbá, ó lè jẹ́ nínú Islam náà. Tá a bá fẹ́ sọ̀rọ̀ lédè Yorùbá, ó ní àtìsíwájú táwọn Yorùbá máa ń lò. Bẹ́ẹ̀ náà nínú Islam tiwa yìí náà, inú Islam tó pa gbogbo wa pọ̀ àti Yorùbá àti gbogbo èdè náà, mùkọ́dìmá wà, àwọn ìtìsíwájú ọ̀rọ̀ wà tànàbí kọ́ wa pé ká máa tìsíwájú. Tá a bá tìsíwájú, ọ̀rọ̀ náà ó lálùbáríkà, ọ̀rọ̀ náà ó ní àgbọ́yé, ọ̀rọ̀ náà ó sì ní àlùbáríkà, yóò ní oore nú. Ọlọ́run dákun máṣá ìkọ́ gbogbo wa máa ṣe, máṣá ìfọ̀nà hàn wá, máṣá ìṣe wá lẹ́ni tó mọ̀nà, má tì wá nu Ọlọ́run, má tì wá, má jà ṣubú. Ọlọ́run wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, ọlá agbára tọ́lọ́run bá ní, èyí tá a wí náà, Ọlọ́run dákun jọ̀ọ́ ṣe wá láǹfààní. A kí gbogbo àwọn aláàfáà ní jákèjádò ìlú Yorùbá, Nàìjíríà ní, Benin ní, ibikíbi tí Yorùbá wà, Ọlọ́run dákun dákun, gbogbo àwọn aláàfáà náà tí ń kọ́ wa máa ṣe, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀yin náà o. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Aṣàdúrà fún bàbá wa Alhaji wa Musa Seifu Saka, Ọlọ́run dákun má ṣe kára sínú àlàáfíà wọn, má ṣe àfàlùbáríkà sínú ìlọ àti àbá wọn, àti bàbá wa Abdulrazaki Seifu Saka, akí ẹ̀yin náà, Ọlọ́run dákun má ṣe àfàlùbáríkà sínú iṣẹ́ yín, má ṣe àfòrè sínú ọ̀rọ̀ yín. Ọlọ́run má dùn yín ní iṣẹ́ yín, má dùn yín ní ládàá àlọ́bọ̀ yín lójoojúmọ́ lérí ọ̀rọ̀ Sunna TV. Akí ẹ̀yin méjèèjì, àfọlọ́run fi kín àwa kí gbogbo àwọn aláàfáà wa níbikíbi tí wọ́n wà, ìlú Sakété, ìlú Kútọ́nù, ìlú Sàvẹ́, akí gbogbo yín pátá ní Paraku, bíkíbi tí Yorùbá wà tí wọ́n já àwọn aláàfáà wa, akí yín. Ọlọ́run dákun má ṣe ṣe yín ní èèyàn dáadáa, kó ṣe àwa náà ní èèyàn dáadáa láyé àtàlùkẹ́ ọmọ. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.